Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀tí náà àǹfààní àti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó ilé ètò ti inú ìròyìn náà jáde. Àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àti ṣe ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú afẹ́fẹ́ àtòrí omi ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ti figigún ìyanṣẹ́lódì wọn. Àwọn ọmọ méjì kan ló ti pàdánù ẹ̀mí wọn látàrí bí iná ṣe sọ ní ibùdó IDP kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Borno. Wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ owó tó tó tírílíọ̀nù 1.3 nù látàrí ìmójúkúrò àwọn kọ̀ọ̀kan. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó ògbóǹtarìgì alọ́nilọ́wọ́gbà yìí tó máa ń jalè lópòpónà márosẹ̀ lásìkò tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bá wáyé ní òpópónà Lẹ́kì sí Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́rú Wednesday ti tẹ̀síwájú ìpinnu àti ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti fún àwọn tí wọ́n yóò máa ṣe àmójútó àwọn ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọjọ́rú Wednesday àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wípé wọ́n yóò pè ní ìdásílẹ̀ Federal College of Aviation Technology èyí tó yóò wà ní Ìlaró Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe léwájú ọ̀rọ̀ náà, ẹni tó ń ṣojú ìpínlẹ̀ Ògùn lápá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyún aṣòfin àgbà Olúgbénga Daniel látinú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú léwájú àbá náà tí wọ́n sì ń pe àkọ́rí àbá náà ní Federal College of Aviation Technology Ìlara Rẹ́mọ ìpínlẹ̀ Ògùn tí wọ́n pè fún ìdásílẹ̀ rẹ̀ ní ọdún 2023. Nígbà tó ń léwájú ìfẹnukò lórí àbá náà, Ọ̀túnba Gbẹ́ngà Daniel òun náà ló ṣiṣọ́ lójú rẹ̀ wípé ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní léwájú àbá náà òun náà ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2023 lọ́nà àti mú ìdàgbàsókè àti mú ìgbèrú bá ilé ẹ̀kọ́ náà. Ó ṣàlàyé síwájú sí wípé àyè yóò wà fún àwọn ènìyàn láti kẹ́kọ̀ọ́ eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ dáradára tí wọ́n yóò sì mọ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbòkègbodò lórí afẹ́fẹ́. Àwọn àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti kìtìgígún ìyanṣẹ́lódì wọn látàrí ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n yanṣẹ́lódì lóní gbogbogbò jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà látàrí ìkọlù eléyìí tí wọ́n ṣe sí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà Joe Ajaero. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààbò ìyún Nuhu Ribadu tí ó ti tẹnubọ ọ̀rọ̀ náà láti lè bá wọn wá ìyanjú sí i. Ẹ̀wẹ̀, àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ aládàáni òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọminú sí ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n gbé lórí títí gígùn ìyanṣẹ́lódì náà. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ aládàáni tí wọ́n pè ní OPS, Organized Private Sector, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọminú lórí irú ìgbésẹ̀ náà, gẹ́gẹ́ bí ìròyìn náà fi lélẹ̀ wípé lánàá ọjọ́rú Wednesday níbi nǹkan bí ìṣẹ́jú díẹ̀ kọjá aago 7 àṣálẹ́ òun náà ni wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Nuhu Ribadu àti Simon Lalong, ẹni tó jẹ́ alákòóso fún òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n sì fẹnukò láti ti gígùn ìyanṣẹ́lódì náà.
Ẹni tó jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ òǹṣòwò TUC, Tommy Etim, òun náà ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ní ìpínlẹ̀ Borno, níbùdó kan tí wọ́n pè ní Displaced Persons, Internal Displaced Persons yún IDP, òun náà ni wọ́n sọ pé iná kan òun náà ló ti sọ ní ibùdó náà, eléyìí tó sì gbẹ̀mí lẹ́nu àwọn ọmọdé méjì kan, tó sì jó àwọn ilé tó lé díẹ̀ ní 1,000 ní ìjọba ìbílẹ̀ Mafa ní ìpínlẹ̀ Borno. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ náà, Dókítà Barkindo Mohammed, òun náà ló ṣíṣọ lójú eléyìí látàrí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún eléyìí tí ó ṣẹlẹ̀ ní ibùdó náà nígbà tí ó ń ṣe àbẹ̀wò sí ibùdó náà eléyìí tó wà ní Muna Alamdari ní Maiduguri. Ó sọ wípé iná ọ̀hún náà ni ó bẹ́yọ jáde níbi nǹkan aago 6 fẹ̀rẹ̀, eléyìí tí ó sì jó fún odidi wákàtí kan gbáko, eléyìí tó kọjá ohun tí agbára àwọn èèyàn tó lè ká. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde, òun náà ni wọ́n sọ pé àwọn ará àgbègbè ibùdó náà ni wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn aláàánú kan láti lè pa iná ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ní sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Borno náà ló ti ṣetán láti pín àwọn àpò ráìsì ńláńlá eléyìí tó tó 500 pẹ̀lú àwọn aṣọ ìbora pẹ̀lú àwọn nǹkan àìlèjẹ kan láti lè fi dóòlà ẹ̀mí àwọn èèyàn eléyìí tí wọ́n kò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà ti wí jáde wípé orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló ti pàdánù owó tó tó tírílíọ̀nù 1.3 náírà látàrí fífún àwọn ènìyàn kan ní àṣẹ àmójúkúrò lórí ìwà tàbí nǹkan eléyìí tí wọ́n ṣe. Ẹni tó jẹ́ igbákejì olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Musa Mba, eléyìí tó ń ṣojú ọ̀gá àgbà àwọn Adéwálé Adéníyì, òun náà ló ń ṣàlàyé wípé ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ni wọ́n bá ti pa irú àwọn owó tùrùtùrù báyìí sí àpò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2023 yìí tí kì bá ń ṣe ọwọ́ agbára ìmójúkúrò lórí àwọn tí wọ́n ń kó èròjà wọlé lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n ti sọ pé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti pa owó tó tó ni wọn ò bá ti pa owó tó tó tírílíọ̀nù 1.3 náírà wọlé, ṣùgbọ́n tí wọ́n sì pàdánù rẹ̀ sí ọwọ́ nǹkan àmójúkúrò láàrin ọdún 2023. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé irú owó wọ̀nyí ni wọn bá máa fi yanjú àwọn gbèsè eléyìí tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó jẹ. Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí náà tó lóhùn, èyí ló dífá fún ògbóǹtarìgì adigunjalè alọ́nilọ́wọ́gbà eléyìí tí ó máa ń gbéṣẹ́ tiẹ̀ jáde ní òpópónà Lẹ́kì sí Ẹ̀pẹ́, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àlè, tí àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tó wà ní agbègbè Ìkàtẹ́ ní Lẹ́kì tí wọ́n rọ́wọ́ tó àfúrásì ọ̀hún náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó tọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó jáde, òun náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2023, lásìkò tí ó ń gbéṣẹ́ láabi ẹ̀ jáde. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun náà ló ní ọwọ́ bá Àlè látàrí wípé àwọn pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò alábẹ́lé ìyẹn fìjìláńtẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá láti lè rọ́wọ́ tó. Hundeyin ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ ìwádìí òun náà ló fi hàn wípé adigunjalè yìí alọ́nilọ́wọ́gbà yìí òun náà ni mo múra bí ẹni tí ń tọrọ bárà ní ojú ọ̀nà márosẹ̀ Lẹ́kì sí Ẹ̀pẹ́, eléyìí tó sì máa ń hùwà láabi tí máa ń já owó gbà pẹ̀lú àwọn nǹkan eléyìí tó jẹ́ ohun àlùmọ́nì lọ́wọ́ àwọn èèyàn. Gẹ́gẹ́ bí Hundeyin ti wá sísọ lójú rẹ̀ wípé wọn yóò gbé lọ sílé ẹjọ́ nígbà tí iṣẹ́ ìwádìí bá kúnná dáradára lórí rẹ̀.
Ẹ̀yin ará, bàbá gbé àwòrán gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ títí ó di dandan kágbékà síbì kan. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún tọ̀sán òní yìí. Ẹ má gbàgbé, fún ìròyìn síwájú sí i tàbí ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì yìí, ẹ ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ nù kan tàbí ìkejì láti ṣe, yálà ayẹyẹ ni tàbí ẹ fẹ́ gbé ìpolówó ọjà, àǹfààní wà fún yín láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Yóò ṣeé ṣe o kí a tó máa lọ, ẹ̀já gbọ́ wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ àti ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ eléyìí tí yóò máa rí sí ọ̀rọ̀ gbòkègbodò ọkọ̀ òfurufú ní ìpínlẹ̀ Ògùn. Àwọn àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti dáwọ́ ìyanṣẹ́lódì wọn dúró bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ títa aládàáni bí wọ́n ṣe ń gbójú àgàn lé irú ìgbésẹ̀ náà. Àwọn ọmọ méjì kan ló ti pàdánù ẹ̀mí wọn látàrí bí iná ṣe là ní ibùdó kan eléyìí tí wọ́n pè ní ibùdó IDP ní ìpínlẹ̀ Borno. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè custom lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ní àwọn orílẹ̀‐èdè Nàìjíríà ti pàdánù owó tó tó tírílíọ̀nù 1.3 náírà látàrí àmójúkúrò eléyìí tí wọ́n ṣe. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó ògbóǹtarìgì alọ́nilọ́wọ́gbà yìí tí wọ́n múra bíi oníbàárà ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún tọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ ìyáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.